Mo kí yín wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé a ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó dàbí wípé ọ̀rọ̀ ti dùn àwọn àgbààgbà yìí. Torí mo fẹ́ lè sọ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan kan, ṣẹ̀ṣẹ̀ ń gbé nǹkan ṣe ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fakọyọ ni. Ìgbà tí wọ́n rí wípé àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ti dìde tán wípé Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ tẹ́ jẹ́ ká máa dúpẹ́ o, ọpẹ́ ní f'Olúwa, nítorí wípé àwọn àgbààgbà náà ti ready. Àwọn àgbààgbà náà ti fọwọ́ sí o láti jẹ́ kí a pín. Bẹ́ẹ̀ ni wọ́n ti fọwọ́ sí láti jẹ́ ká pín. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ariwo Yorùbá Nation ni wọ́n mú bánu o. Bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti fakọyọ o. Wọ́n ti yarí now, wọ́n ti ń jó sí ìlú ọmọ Adéyẹmọ. Wọ́n ti ẹ̀ ṣe eléyìí ná, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti bínú tán. Wọ́n ti padà tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá Nation. Kódà àwọn gan alára gan ti ń darapọ̀ mọ́ Yorùbá Nation. Ṣé ẹ rí i pé Ọlọ́run ti wà pẹ̀lú wa? Ìyẹn nìkan kọ́ o. Wọ́n tún ti wá gbà wípé ọmọ Adéyẹmọ, wọ́n ti gbà pé bàbá wa Professor Banji Akíntóyè, àwọn ni kó máa darí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbà pé àwọn ni kó máa darí ilẹ̀ Yorùbá. Fún ìdí èyí, ẹ rò pé àwọn bàbá yìí lọ́wọ́ yìí wọ́n tiẹ̀ jó sílùú wa. N tá a fẹ́ nìyẹn. Àwọn náà ti yarí o. Wọ́n ti jẹ́ kó mọ̀ wípé lábẹ́ bó ti wù kó rí, Yorùbá Nation gbọ́dọ̀ dúró. Débi wípé wọ́n ti yan bàbá wa Professor Banji Akíntóyè pé àwọn ni aṣíwájú, àwọn ló ń tẹ́gbáwájú, àwọn gangan gan ni wọ́n mú ọ̀pá síwájú tí ọmọ Adéyẹmọ tó ń tẹ̀lé lẹ́yìn. Àwọn àgbààgbà náà ti padà realize, wọ́n ti padà gbà wípé kò sí nǹkan mìíràn ju pé kórílẹ̀-èdè yìí dá wà lọ́tọ̀ọ̀tọ̀ lọ. Ó ń jẹ́ kó yé wa pé orílẹ̀-èdè Yorùbá wípé tá a bá sọ pé ká yìn, ẹ jẹ́ ká yìn àwọn bàbá méjèèjì jù, nítorí wípé iṣẹ́ ńlá ni wọ́n ṣe. Pàápàá jùlọ bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Ìgbòho Òòṣà Adéyẹmọ, wípé iṣẹ́ ńlá ni wọ́n ṣe o, kò rọrùn kéèyàn tó dìde fún òmìnira ìlú, pàápàá jùlọ títí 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 dìwòyí. Ó dẹ̀ sì lọ́kàn, ó dẹ̀ sì nígboyà àti máa sọ pé sẹ́ẹ̀ Yorùbá gbọ́dọ̀ lọ. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti fọwọ́ sí i pé ẹ jẹ́ ká pín. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀yin amòòkùnṣìkà ẹ̀dá, gbogbo ẹ̀yin ìkà ẹ̀dá, a ò mà ní ẹ jáwọ́, nítorí wípé Ọlọ́run ọba ẹlẹ́san ó ti ṣetán láti san fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fa Yorùbá Nation sẹ́yìn, gbogbo ẹ̀yin ìkà ẹ̀dá tẹ́ ẹ rò pé Yorùbá Nation ò ní dìde, ẹ má wulẹ̀ jáwọ́, nítorí wípé Ọlọ́run ti ṣetán láti ṣèdájọ́ yín. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, bá a ṣe fẹ́ kẹ́ máa ṣe òun náà nìyẹn, bá a ṣe fẹ́ kẹ́ máa ṣe nìyẹn. Ẹ máa support, ẹ dìde tán, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá Nation ti wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo ọmọ Yorùbá àti ṣetán láti relé ilé yá. Bẹ́ẹ̀ ni ilé làbọ̀ sí ní oko ẹ̀dá, ilé ti yá. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni bàbá Professor Banji Akíntóyè àti olóyè Sunday Igboho Òòṣà ní aṣojú wa nìkan tí a mọ̀. Yorùbá Nation ni o, no retreat, no surrender. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni we Yorùbá Nation, we want our nation. Gbogbo àwa ọmọ Yorùbá a fẹ́ òmìnira wa, nítorí pé Yorùbá Nation la fẹ́ ní kíákíá. Bẹ́ẹ̀ ni láì fọpá pọ̀lọpọ̀lọ péjọ, Yorùbá Nation ó máa wá sí ìmúṣẹ. Ṣẹ̀rí nígbà tí wọ́n bá máa declare time àti àkókò tá a máa ṣe rally, ẹ dákun gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jáde tán, ẹ jẹ́ á jáde tán, nítorí wípé a wá láti wá dá gbogbo ẹ̀rú bí kò ṣe pé láti jẹ́ kí wọ́n mọ̀ pé òmìnira wa ti tó gbà, pé àwa ò ṣe mọ́.
Kó pín orílẹ̀-èdè kí gbogbo wa ó dá wà lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin àgbààgbà, àdúpẹ́ tèyí náà o, nítorí wípé bẹ́ẹ̀ tí ẹ support lọ́tẹ̀ yìí, ẹ support, ẹ dàrú, ẹ ṣe tọ̀tẹ̀ yìí dáadáa. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation òun nìkan lè ọ̀nà àbáyọ. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. The only solution sí ìṣòro orílẹ̀-èdè òun ni pé kí a pín kóníkálukú wa ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni o, we want to obtain our Yorùbá Nation tó jẹ́ pé Ọlọ́run ti kọ sílẹ̀. Ọlọ́run ti kọ sílẹ̀ wípé a máa dá dúró. Ẹ jọ̀ọ́, kí wá ló dá wa dúró? Bàbá wa, bàbá Tinubu, ẹ dákun, ẹ lo àsìkò yìí, ẹ lo pé ẹ ṣì wà lórí àga yìí. Bẹ́ẹ̀ ni o, ẹ fi bá wa gba orílẹ̀-èdè wa là. Ẹ fi bá wa gba orílẹ̀-èdè wa là. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, that's the only thing we want. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun la fẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dìde. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ á pawọ́pọ̀ kí a gba orílẹ̀-èdè wa, nítorí torí èní náà tún kọ́, torí ìyà ọjọ́ ọ̀la ni. Ìkẹ́ àwọn ọmọ wa náà má tún bá nínú oko ẹrú èyí tí a wà. Torí ẹ̀ náà la ṣe fẹ́ bọ́, la ṣe fẹ́ pariwo pé kí ẹ jẹ́ kó ní kálukú wa ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé rí, ó máa ń ṣe ní láàánú wípé ibi tó yẹ kí ẹ ti bọ́ gbọ́ngbà míì tó bá bá àgọ́, a ó máa dùn ni. Torí ìgbà míì tá a bá ń pariwo wípé kẹ́ ẹ jẹ́ ká bọ́, kẹ́ ẹ jẹ́ ká gba òmìnira, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn á máa ní kí ni àhesọ ọ̀rọ̀ lásán ni, ẹnu ló fi ń gbà látijọ́ yìí. Tó bá rọrùn, ìwọ náà wá bọ́ síbẹ̀. Tó bá rọrùn, wá bọ́ síbẹ̀ kó o lè mọ̀ wípé Ọlọ́run rọra ń ṣiṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ta ló lè sọ pé àwọn àgbààgbà yìí pẹ̀lú bó ṣe ṣe tó, ta ló sọ pé lára wọn lè máa padà máa wo Yorùbá Nation gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ? Kò sí. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ṣan lu ìlú bámúbámú ni mo yó ni tẹ́lẹ̀. Èmi ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n a dúpẹ́ o wípé wọ́n ti padà ń jó sí ìlú. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń jó sí ìlú ọmọ Adéyẹmọ. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ bá mi bó, ẹ bó, ẹ bó kó lọ fà á. Ẹ like, ẹ share, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ subscribe, ẹ tẹ sójú ẹ. Ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì wípé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ́ ọ̀ bí ẹni bẹ iṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá máa la òní dé, ó máa la òní dé bá. La fi ń kí yín wípé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.